Wọ́n ní wọ́n jí kì í yẹ ẹ̀gbẹ́ lọ àbójú mi. Daddy wa, ẹ káàsán, ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ sà, ẹ pẹ́ fún wa sà.
Ẹ ra o.
Ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ lè fẹ́ rí wa sà.
Ẹjọ́ ẹbí bèjì náà pè yín.
Ṣáwà tí.
Rárá o, àdájú rárá o, eku ò lè bá ajá ṣe.
Eku ni ajá ni gbogbo ẹ̀ zoo ló bó ṣe wà, zoo ni ní kọ́ńpù.
Ọ̀dà, kí ló dé wọ́n jókòó mi tí wọ́n jókòó mi tẹ́ ẹ̀ ní jọ jókòó?
Ah, mi ò lè bẹ́lẹ̀ jókòó wéré lélẹ́yìí.
Láì ṣọkọ àtìyàwó, ọkọ àtìyàwó gan wọn ní láti jókòó papọ̀. Ìfẹ́ máa ń wà ní. Mo hate ẹ̀ gan ni.
Mo kórìíra ẹ.
Mo hate ẹ ni.
Kórìíra ẹ gan.
Mi mọ nǹkan tó lè ṣe láyè tó lè mọ́ ṣe lójú.
Ṣé ẹ gbádùn sá? Ọ̀dọ̀ ọ̀rẹ́ bàbá yín lẹ́ bàbá.
Bàbá mi gan mọ̀ pé mo ní respect. Ṣùgbọ́n ṣọ́rẹ́ mọ̀ ìwọ̀n ọkọ rárá.
Yes sir.
Èèyàn tó bá ti dárí pé òun ní brain.
Ṣẹ́rí lójú bàbá tó bí wa lọ́mọ gan mélòó mélòó ru abẹ́lẹ̀ ta sí ẹ̀yìn. Ṣẹ́rí rìhásà làwọn ṣe fún yín sá. Fíìmù gangan orí ẹ ti yí.
O ní sense.
O lọ́pọlọ ṣókè o
Torí ẹ bá pé wàá respect mi, ọ̀rẹ́ bàbá wa.
Orí wọn ni wọ́n máa gbéṣe lédè ta mo mọ̀ pé ó máa ń nà mí, mi argue bó ṣe yẹ kó ṣe dé ta ni ó dé máa ṣe hàn like you're an animal.
Shut up, jẹ́ kó
Ẹ gbádùn rárá o. Ẹ gbà mí. Ẹ yọ ẹ sọ ma dáadáa.
Ṣáwa.
Kì í sí kì í yẹ. Ebi yẹn ní kì í sí ni wọ́n kì í yẹ ni. Sọ yẹ báyìí kẹ́ ẹ máa tẹ́ ẹ máa ṣe báyìí síra yín.
Ó máa ṣí dànù ni bóyá wà yìí, ó máa ṣí kiri ni.
Ó yẹ ni. Ṣẹ́rí sà, mo fi ẹlẹ́dàá yín yẹn mo fi búra sà. Ṣẹ́rí ọmọ yìí, wọ́n gbé dúró lórí stóòfù ni ó wá yẹ ó yẹ.
Ah, ele ó máa ṣí kiri ni.
Mo miss ẹ.
Ẹni pé kì í ṣí, ó máa ń ṣí dànù.
Alo máa yẹ kiri ni sẹ́.
Máa fọ́ etí ẹ̀.
Are you mad?
Orí ò pé ni.
Ó yá, fọ́ etí mi.
Èmi ló bá sọ̀rọ̀
Fọ́ fọ́.
Coming soon on Yoruba.
Wood.